Orúkọ mi ní Fìjàbí, èmi mò gbọ́ awúlẹ̀ gbọ́rọ̀.
Ọkọ yóò ní fọ́ lọ́wọ́ lẹ́nu.
Ìjàngbọ̀n ọ̀dàkùnú.
Tani ọ́ náà fẹ́ kú ní àbọ̀ fẹ́ ni? Wọ́n ní kó o fojú rí mi lónìí. Ewé òmùyẹ̀.
Àrùn onídàá lọ́ba ń rán, ilẹ̀kẹ̀ iyùn lọ́ba wà lò.
Èmi ò ṣe ìjọba mi pẹ̀lú lóyè kankan.
Wọ́n láwọn ò ṣèjọba àwọn pẹ̀lú olóyè kankan o.
Oníkálukú dólẹ̀dẹ̀ bàbá rẹ̀ kó mọ̀ ṣòye rẹ̀ ń bẹ́.
Ẹ̀yin aráàlú gbẹ́lẹ̀ nǹkan ẹ mà kú àlejò.
Wọ́n kú àlejò ọ̀ràn. Bó o lẹ ṣe á ṣe tẹ́ni gígùn tẹ́ẹ̀dẹ́ni kúkúrú mọ́ yín lọ.
Ẹ ṣáàjà máa wúre kọ́ má bàa ló kọjẹ́.
Ó kọ̀ wọlé pè mí rí. Olóyè òsì.
Ọ̀gbágilábà pàpọ̀ fọmọlápá yóò fi mọ́ làkàlàkà fẹ́nu ẹ̀ sọ́lẹ̀.
Ìwọ náà kan wọ́n ń pè lájẹ́lẹ̀ o.
Ẹ̀gún lọ́kọ̀lẹ́gbẹ̀ẹ́.
Kí wọ́n kú tani lọ́kọ̀lẹ́gbẹ̀ẹ́. Gbèrè yà pẹ́ni tí wọ́n ní. Bẹ́ẹ̀ kò wí fún yín.
Ẹ ṣe sùpàyà àwọn ọmọ wọn.
Wọ́n pọ̀ ọ̀rọ̀ náà.
Ogun láì jà wọn bó ti wulẹ̀ wọ́n pọ̀ tó nú àgbàrá ẹ̀jẹ̀ wọn sùn. Òjijì wọn ò jẹ́ rí òkùnkùn rẹ̀ tí ẹ lọ rẹ̀ sún jẹ́.
Ẹ jẹ́jọ́ máa dúpẹ́. Tẹ́ bá délé Arólú tí mo ti lọ ṣerun, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gùn ládàá lọ.
Èrù bẹ́ẹ̀ rí bí wọn ní ẹ̀jẹ̀ mọ̀kọ́ bọ̀ lókun ní ìlú yìí. Àbí bí ìjàbí ọkọ̀ mọ́sáàdì wọn kan ẹ tí kò lè pa.
Bá a bá tètè ṣígun sí ìlú àwọn ó ṣígun sí wa.
Òkú ní ọ̀pẹ ní ọ̀sọ̀ bẹ́ẹ̀, àtẹ ní ọ̀sọ̀ bẹ́ẹ̀, àtìyá ẹ̀ àti bàbá ẹ̀ ẹ mú ọ wá síwájú mi báyìí.
A ti tọrọ ròrù o, mo sì mọ̀ pé wọ́n jà.
Ṣé àwọn eléyìí kọjá ní tẹ́mi ò fèsì mu?
Àdàbà òde ní àkùnfẹ́, igi dá ẹyẹ fò ní.
Ajá ìrọ́sọ́wọ́ lu ìhòòhò gédégbé lẹ́kọ́ wọ mi. Kó ní kálukú pàṣẹ tí òkú ti dé o.
Ilẹ̀ ilẹ̀ ọyọ ẹ̀yìn bọ́wọ́ yìí, ẹ̀yìn bọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni ọ̀yà ọ̀yà ẹlẹ́wọ̀n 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 ọkùnrin ẹlẹ́wọ̀n ọkùnrin.
Coming soon on Okiki Premium TV.